Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi, ẹ máa kú iṣẹ́ òní o. Ẹ kú dédé àsìkò yìí níbikíbi tẹ́ tí ń gbọ́ mi. Bẹ́ẹ̀ ni, wọ́n máa ròyìn o, wọ́n ní protest tí ń lọ gan ní ààfin o. Wọ́n ní protest ó ń lọ rẹpẹtẹ ní ààfin, pé wọ́n ní kán banish àtàwọn àgbàgbà tó wà láàfin àtàwọn tán àwọn oníṣẹ́ ibi tán jẹ́ kí Naomi kó rí mímí nígbà yẹn, tó ń bá wọn fake olórí yẹn, tó ń bá wọn connive láti victimize Naomi nígbà tí Naomi wà láàfin. Nísìnyí ojú wọn ti já. Wọ́n ròyìn o. Wọ́n ní tí Naomi ò bá wá sáàfin, pé nǹkan máa ṣẹlẹ̀. Pé àwọn fẹ́ kí ẹyẹ máa ké bí ẹyẹ, kéku máa ké bí eku. Nítorí pé ìgbà tó wọ́n wòye gan-an sìn, wọ́n rí pé, ah, so tí ọmọbìnrin yìí tó ń pè ní Naomi ò bá wá sáàfin padà, nǹkan burúkú máa ń ṣẹlẹ̀. Wọ́n ní oríṣiríṣi nǹkan ń ṣẹlẹ̀ tó jẹ́ pé wọ́n kàn ń pa mọ́ra láti ẹjọ́ yìí, wọ́n ń pa mọ́ra látọdún yìí. Àṣé ó ti wá dojú ẹ̀. Gbogbo àwọn elders àti gbogbo àwọn ìṣẹ̀dálẹ̀, gbogbo àwọn onífá, gbogbo everything. Ọ̀pẹ̀lẹ̀ ń lọ bí ilẹ̀ bí ẹní. Gbogbo oríṣiríṣi ló ń fòye gbé, tó ń lè sọ síta, tó ń pa mọ́ra, tí gbogbo oríṣiríṣi ṣẹlẹ̀ sí wọn bẹ́ẹ̀. Àṣé wọ́n ní kí Naomi padà sáàfin. Pé tí Naomi ò bá padà sáàfin, pé eléyìí ò ní bọ́ sí o. Pé nǹkan tí ò dá ló ń ṣẹlẹ̀ o. Yóò máa túbọ̀ máa ṣẹlẹ̀ o. Àṣé many things tó ń pa mọ́ra tó ń lè sọ jáde. Ṣé bí mo sọ fún wa pé many things tó ń ṣẹlẹ̀ láàfin, gbogbo ẹ̀ kọ́ là ń sọ jáde. Gbogbo ẹ̀ kọ́ ni wọ́n ní gbogbo aṣọ kọ́ náà ń sá lóòrùn. Gbogbo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin kì í ṣe nǹkan tẹ́nu lè sọ tán. Bẹ́ẹ̀ ni, wọ́n ní gbogbo, wọ́n ló ti wá dojú ẹ̀ báyìí pé kí kábíyèsí tètè lọ mú Naomi padà sáàfin. Kéku máa ké bí eku, kẹ́yẹ máa ké bí ẹyẹ. Ṣé rí yẹn gbọ́ báyìí? Ẹ rí i pé ó lágbára. Now, wọ́n ní gbogbo àwọn àgbààgbà láàfin, wọ́n ti ń riot, wọ́n ti ń protest pé kábíyèsí jọ kó tètè lọ mú olórí Naomi jáde, kó mú jẹ́ kó mú wá sáàfin, kó tètè padà sáàfin. Pé wọ́n ní kán banish olórí Calabash. Wọ́n ní oríṣiríṣi orúkọ ló ti ẹ̀ ń jẹ́. Wọ́n ní Calabash, wọ́n ní kíní kan, òun nìkan lẹ́bọ̀nì, òun nìkan náà ni Ashley. Iṣẹ́ ẹbí kẹ̀dẹ̀ rèé kò gbẹ́yìn nínú ayé ẹ̀. Ó ń sá helter scatter. Ó kàn ń ṣe oríṣiríṣi. Wọ́n ní kán banish ẹ o. Wọ́n ní kán banish ẹ àti àwọn ọ̀rẹ́ ẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀ tán lọ ń jẹ́rìí èké. Wọ́n ní láyé pé wọ́n ò sí lẹ́yìn ẹ̀ mọ́. Pé àfi tán bá banish ẹ, pé kò ní. Wọ́n ti mọ̀ pé wàhálà ìdààmú ti bá gbogbo àwọn oníṣẹ́ ibi yẹn. Torí wọ́n sọ wípé wọ́n ní ń ṣe náà because wọ́n rí òdodo, wọ́n ò sọ òdodo. Because wọ́n jẹ dòdò, wọ́n ò wá fẹ́ sọ òdodo. Wọ́n ní tó kú kú nínú wọn pẹ̀lú iṣẹ́ ibi wọn. Nìkan tí Ashley ń dán, òun àti tó ń dán wò, òun àti Mariam. Wọ́n ní pé bí Ashley ṣe wà bẹ́ẹ̀ yẹn, pé wọ́n ní kó lọ, pé wọ́n ní kó lọ, pé kò fẹ́ lọ. Wọ́n ní nǹkan tó ń bà lẹ́rù ni pé tó bá lọ, pé wọ́n ní tó bá kúrò láàfin, pé nǹkan, pé many things máa ṣẹlẹ̀ sí. Torí ẹ̀ ló ṣe wà, tó yìí walk around, Walk around kó lè tètè mọ bó ṣe máa fẹ́, kó máa mọ bó ṣe máa fi, kó máa máa ṣe ètùtù, tó máa ṣe sacrifice lọ́tùn lósì. Ǹjẹ́ ó bá báyìí? Ìgbà tó ò jáwọ́ nínú iṣẹ́ ibi, báwo ló ṣe ètùtù ṣe fẹ́ gbà? Ó bá ṣe ètùtù ní 100 times, ní million times ní a day. Tí iṣẹ́ ibi yẹn tó yìí ń já ìràìnràìn nínú ẹ̀jẹ̀, kò sí bí ètùtù yẹn ṣe fẹ́ gbà o. Kò sí bí ètùtù ṣe fẹ́ gbà. Because wọ́n ní kó jáwọ́ nínú iṣẹ́ ibi, olóòní jáwọ́. Kó jáwọ́ nínú iṣẹ́ ibi, olóòní, ẹnu ẹ̀ ló wà yẹn. Ẹnu ẹ̀ ni Ashley wà yẹn. Ẹ̀hẹn, ǹjẹ́ kò wá tán bí? Àwọn àgbà tí sọ gbogbo wọn náà protest pé kábíyèsí tètè lọ mú olórí Naomi padà sáàfin. Wọ́n á ní, in fact, ó dàbí pé Naomi gan kò tí ì fẹ́ fi gbogbo ara pátápátá láti fi gbà fún kábíyèsí pé òun bọ̀. Nǹkan tó ń delay gidi gan ni. Torí gbogbo wa a mọ̀ wúlẹ̀wúlẹ̀, wọ́n máa sọ wípé àà, láti ìyẹjọ́ yìí, àì tí mọ̀ wúlẹ̀wúlẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọwọ́ Naomi ni wá sí ààfin máa wá sá. Torí Naomi fẹ́ kí kán kó gbogbo pàǹtí, kán flush gbogbo pàǹtí tó wà ní ààfin yẹn, kán flush ẹ̀ dànù. Wọ́n fẹ́ kí Naomi wá, kó wá bẹ̀rẹ̀ iṣẹ́, kó wá satisfy ibẹ̀. Wọ́n ti mọ̀ pé tí Naomi bá wá síbẹ̀, ìmọ́lẹ̀ máa tàn, òkùnkùn á dẹ̀ paradà. Mariam òkùnkùn ni. Ashley àwọn òkùnkùn ni. Pẹ̀lú gbogbo àwọn tó kù, àwọn kan wà níbẹ̀ tó jẹ́ pé òkùnkùn bírímù bírímù ni wọ́n. Wọ́n wá kí Naomi wá, kó wá bá wọn tàn mọ́lẹ̀ sí gbogbo òkùnkùn tó wà láàfin. But èmi ò lè blame Naomi o. Because wọ́n ní igi gogoro má gún ni lójú òkèèrè láti ń yẹ̀. Èmi ò mọ irú orin tó fẹ́ kọ sí gbẹ̀du. Nígbà tí Ashley yìí tó yìí ń rá bàbà ní ààfin, torí mi ò mọ wúlò ẹ̀. Ó ti wá dójú ẹ̀ sí. Wọ́n ní protest ń lọ gan láàfin o. Pé kán banish Ashley o. Wọ́n ní kán banish Ashley, orin tó ń kọ ní ààfin nìyẹn o. Olóhùn ni o. A mọ̀ bá ṣe fẹ́ ṣe kọrin sí gbẹ̀du o. Wọ́n ní kán banish ẹ o. Ó ga o. Kán banish Ashley o. Kán banish Ashley o. Ah, èmi náà support o. Kán banish ẹ because eléyìí tójú sú wa o. Ẹ̀yin èèyàn mi, kí la rí sọ sí? Ṣé pé nǹkan tí àwọn tó ń sọ láàfin, gbogbo àwọn àgbààgbà, gbogbo àwọn ará àtàwọn onífá, àtàwọn ifá obìnrin, àtàwọn onífá ọkùnrin, wọ́n ní kán banish Ashley, kán jẹ́ kí ogun omi o, kí Queen Naomi lè wá sáàfin. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa share, kẹ́ bá wa, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Kẹ́ bá wa share, kẹ́ dẹ̀ bá wa like. Ẹ ṣé o, ẹ ṣé o, kẹ́ bá wa subscribe o. Eléyìí tójú sú wa wá gan pàápàá. Àròjọ́, rojọ́, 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 rojọ́. A ní fi torí àwíjàre kí tán lọ tán lẹ́nu. Kí ni ìtumọ̀ eléyìí? Ah, ẹ jọ̀ọ́ jàre, ẹ bá wa share, kẹ́ bá wa like. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ ṣé o, bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bye.